Ọba tó ń jí èmi ni mọ́ bẹ̀rù, ayọ̀ lógo. Ọlọ́run ńlá, akọ́dáyé ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, agbé ọ̀gá lónìí. Lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Jésù àtọ̀ wa. Olúwa gbọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gbà yín wa. Bàbá bá ṣe tọ̀ wá lórúkọ Jésù, ó yá nu wa gbára jáde. Ọlọ́run tó pọ̀ nípa tàgbára, ó yá nu wa gbára jáde. Akọ́dá ayé lórúkọ Jésù, ó yá nu wa gbára jáde. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ó yá nu wa gbára jáde. Sínú ayé ẹnì kankan, sínú iṣẹ́ ẹnì kankan, sínú ilé ẹnì kankan, sínú ìdáwọ́lé ẹnì kankan, ní orúkọ Jésù, Olúwa nu agbára jáde. Gbogbo ipá, gbogbo ipá lónìí lórúkọ Jésù Kristi, Olúwa fi sábẹ́ ìtẹríba wa. Ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì, Olúwa lé jáde. Ní orúkọ Jésù, Olúwa lé jáde. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tó lóhun gbogbo ní ìkáwọ́, ní orúkọ Jésù, fara rẹ̀ hàn. Ṣohun ìyanu ńlá, ṣohun ìyanu ńlá, ṣohun alágbára. Fọwọ́ kàn wá lónìí. Jésù, fọwọ́ kàn wá lónìí. Báyìí ni wa pàdé. Jésù, báyìí ni wa pàdé. Tàn mọ́lẹ̀ sí òkùnkùn. Ìwọ òkùnkùn ayé wa lórúkọ Jésù kó sálọ. Olúwa ṣe bẹ́ẹ̀. Bàbá ó sì yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Ọmọ náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Alágbára ni. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Aláṣepé ni. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Aláṣetán ni. Ó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ọlọ́run mi ni. Bẹ̀rẹ̀ sí dúpẹ́. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Dúpẹ́, dúpẹ́ fún ayé rẹ, dúpẹ́ fún ayé ọmọ rẹ. Dúpẹ́ fún ọ̀nà rẹ gbogbo. Yẹ ká mọ rírì oore Ọlọ́run. Ọlọ́run yìí ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe. Ọba tó ní sùúrù fún wa. Ọba tó ní sùúrù. Bí nígbà tá a wà ní ẹlẹ́ṣẹ̀, tá a wà ní ẹ̀ṣẹ̀, Jésù ló mọ̀ kú fún wa. Ó kú fún wa lórí igi àgbélébùú ká bá máa jìyà. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ọlọ́run ó ṣeun o. Ó ṣeun. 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 Ó ṣé Jésù. Jésù ó ṣé. Maria ó sàkáǹdì ní kuturia. Màtẹ̀líàdà lè bó ṣíndò bó ṣítàlẹ̀. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá ó mà ṣe o. Ọlọ́run ìyanu ó mà ṣe o. Ó ṣé bàbá. Jésù ó ṣé. Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Kí ni mo mú wá? Ènìyàn bá máa kábíyèsí ní Olúwa ó ṣe fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo Wa bàbá, o ṣeun àná, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà, o ṣeun ọjọ́ gbogbo, o ṣeun àná bàbá, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà o, o ṣeun ọjọ́ gbogbo. Bàbá mi ò ṣe Ọlọ́run ìyanu, o ṣeun àná o, o ṣeun gbàkúgbà, o ṣeun ọjọ́ gbogbo. Bàbá mi o ṣeun àná kábíyèsí, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà, o ṣeun ọjọ́ gbogbo. Ìmọ́lẹ̀ ayé o ṣe, o ṣeun àná o, o ṣeun gbàkúgbà o, o ṣeun ọjọ́ gbogbo. Bàbá mi o ṣeun àná, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà, o ṣeun ọjọ́ gbogbo, o ṣeun àná, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà o, o ṣeun ọjọ́ gbogbo bàmí o, o ṣeun àná, o ṣeun òní o, o ṣeun gbàkúgbà o, o ṣeun ọjọ́ gbogbo. Èmi ò yíyan, èmi ò yíyan, èmi ò yíyan, èmi ò yíyan Ọlọ́run fún mi o. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Bàbá mi o, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi o. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbé Olódùmarè ga o, ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ gbé ga. Kábíyèsí ńlá, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi o, ẹ gbé ga o. Bàbá mímọ́, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó jìyà nítorí mi o, ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi o, ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó jìyà nítorí mi o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù sẹ́, ẹ gbé ga. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù náà ga. Ẹ gbé ga, torí òun ló ní, òun ló ní gbogbo ògo àti ipá, òun ló ní gbogbo ìyìn. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe, fún ohun tí ó sì ṣe nínú ayé rẹ̀, torí pé yóò fi agbára rẹ̀ hàn, yóò jẹ́wọ́ agbára rẹ̀ lórí ìṣòro rẹ̀, yóò sọ pé òun ni Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́, ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ̀mí ìmoore hàn. Olúwa, mo dúpẹ́ o, mo dúpẹ́ fún ohun tó ń ṣe, mo dúpẹ́ fún ohun tó ti ṣe parí, mo dúpẹ́ fún ohun tó ti ṣe tánú ayé mi. Bàbá o mà ṣe, kábíyèsí o ṣe o. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pé ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa, rì mí bú sínú ibú ẹ̀jẹ̀ rẹ. Pé ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Nídàlíyàwó sàkúndà. Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Kí Ọlọ́run kó rì ọ́ sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run wẹ̀ mí. Olúwa rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Mo yàlẹ́ àkùsù kò bòdòlì àdá. Gbàdúrà kí Ọlọ́run kó rì ọ́ sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Ní orúkọ Jésù. Olúwa rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa rì ayé mi sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa wẹ̀ mí mọ́. Gbogbo àbàmọ́ wẹ̀ dànù. Ní orúkọ Jésù wẹ̀ dànù. Ní orúkọ Jésù gbogbo àmì, gbogbo àmì kámì, gbogbo àmì tó lòdì. Ní orúkọ Jésù, gbogbo àmì àṣetì. Ní orúkọ Jésù, àmì má kúrò lójú kan. Ní orúkọ Jésù, àmì má tẹ̀síwájú, àmì má rere gbà, àmì má ṣe rere. Ní orúkọ Jésù, ìwọ ẹ̀jọ́ dàgùtàn, wọ́n ya ìwọ ẹ̀mí lónìí, mo ṣí dàgàdà wọ́n sàkádà. Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Mariba ó sàkàmbà tó liba ó sàkàrà. Mariba kó soto liba ó sàtàndàdìyẹ. Mariba ó sondo bó ṣìndàbà. Ẹ̀jẹ̀ Jésù ooo. Ẹ̀jẹ̀ Jésù ooo. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Fomi àtẹ̀jẹ́ wẹ̀ mí o. Gbogbo ikú ti di tẹ́ mọ́lẹ̀ bóyin bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Ìnìnà ẹ̀mí mímọ́ gbé mi ró bàbá. Fomi àtẹ̀jẹ́ wẹ̀ mí o. Gbogbo ikú ti di tẹ́ mọ́lẹ̀ bóyin bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Ìnìnà ẹ̀mí mímọ́ gbé mi ró bàbá. Fomi àtàrà àtẹ̀jẹ́ wẹ̀ mí o. Bàbá wọn ikú ó ti di tẹ́ mọ́lẹ̀. Mo yin bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Yàlẹ́ àkóso ndobo ṣíndìlì bàtàlíà. Maliba kò torí bàkàtàlì. Dàríba kàndálì àwọn sàkúndàyè. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run kọ́lọ́run kó nawọ́ ọ̀tún. Olúwa nawọ́ ọ̀tún jáde. Olúwa nawọ́ agbára jáde sórí ayé mi. Agbára kan ló máa ń mú yàn ṣe rere. Agbára kan ló sì ń ba ayé yàn jẹ́. Agbára kan ló máa ń mú yàn tẹ̀síwájú. Agbára kan ló sì ń yí ayé yàn dànù. Ó béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run wọnú ayé mi o. Máa bọ̀ kó wá tú mi ṣe. Máa bọ̀ kó wá tú ayé mi ṣe. Máa bọ̀ kó wá tú ọ̀nà mi ṣe. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Ọlọ́run gbàdúrà béèrè fún agbára ńlá. Agbára tó ń torí ẹni ṣe. Ní orúkọ Jésù. Agbára tó ń gbére ẹni wá. Agbára tí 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 ń gbére ẹni wá. Ní orúkọ Jésù kó wọnú ayé rẹ lọ. Agbára Ọlọ́run máa bọ̀. Ní orúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀. Agbára Ọlọ́run máa bọ̀. Agbára Ọlọ́run máa bọ̀ sórí ayé mi lónìí. Agbára Ọlọ́run máa bọ̀ sínú ọ̀nà mi lónìí. Agbára Ọlọ́run máa bọ̀ sórí iṣẹ́ mi lónìí. Agbára Ọlọ́run máa bọ̀. Ọmọ Ọlọ́run béè fún agbára Ọlọ́run. Béè fún agbára bàbá. Béè fún agbára ṣẹ̀dá. Béè fún agbára náà. Gbàyà làlẹ́ àhósà. Gàdímbà kòtòlí bàtàyà. Vòtèlí bàgàdẹ́mbò ṣòtòlè. Agbára Ọlọ́run máa bọ̀ sínú ayé mi o. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ wá. Máa bọ̀ wá. Gbogbo pàǹtí ayé ní orúkọ Jésù. Gbogbo ẹrù wíwá ayé, ó yá gbé sọnù. Ó yá bẹ̀ sí gba ayé mi mọ́. Ẹ̀mí bẹ̀ sí gba ayé mi mọ́. Sọ fún ẹ̀mí mọ́ kó bẹ̀ sí gba ayé rẹ mọ́. Gbogbo àlejò tó lòdì, gbogbo àlejò tó wọbẹ̀ lọ, ètí ń ṣiṣẹ́ ìkà, ètí ń ṣiṣẹ́ búburú ní orúkọ Jésù.
Ètí fari sẹ́yìn, gbogbo àlejò ọ̀tá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde nínú ayé mi lónìí, ẹ jáde. Gbogbo ipá èṣù ní orúkọ Jésù, gbogbo àbá èṣù lórúkọ Jésù, ẹ jáde. Gbogbo ipá èṣù, gbogbo àbá èṣù ní orúkọ Jésù, ẹ jáde. Gbogbo ipá èṣù, gbogbo àbá èṣù, ẹ jáde nínú ayé mi o. Ẹ gbiná sọnù, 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 ẹ gbiná sọnù ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Jésù, má jẹ́ n rìn ọdún yìí lásán, má jẹ́ n rìn ọdún yìí lásán. Olúwa, mú ire bá mi nínú ọdún yìí sẹ́ẹ̀. Má jẹ́ n rìn ọdún yìí lásán. Ọ̀pọ̀lọpọ̀ yóò wọ ẹ̀yàn bá kí ni wọ́n á gbé ṣe o, kí ló wá ti á ṣẹlẹ̀ nínú ayé mi o. Ó sọ fún Jésù, Olúwa jọ̀ọ́, má jẹ́ n rìn ọdún yìí lásán. Ìwé eré gbogbo ní ọ̀nà gbogbo kó wọnú ayé mi wá. Gbogbo eré tí ọkàn mi fẹ́ tí mò ń dúró dè látijọ́ yìí, ó yẹ máa bọ̀ wá. Ọba Ọlọ́run bẹ̀ sí gbàdúrà ní orúkọ Jésù. Béè fún orí rẹ kó máa bọ̀ ní orúkọ Jésù. Ẹ máa gbé bọ̀ ní orúkọ Jésù. Ẹ máa gbére mi bọ̀, ẹ máa gbére mi bọ̀ ní orúkọ Jésù. Ẹ máa gbére mi bọ̀ ní orúkọ Jésù. Ẹ máa gbére mi bọ̀. Ire ọmọ, ó yẹ máa gbé bọ̀. Ire owó, ẹ máa gbé bọ̀. Ire àlàáfíà, ẹ máa gbé bọ̀ ní orúkọ Jésù. Ìwà ayé mi tẹ́wọ́ gbà, ìwọ ọ̀nà mi tẹ́wọ́ gbà. Gbàdúrà kó máa gbére rẹ bọ̀ ní orúkọ Jésù. Mo paláṣẹ ní orúkọ Jésù. Ẹ máa gbére mi bọ̀, ẹ máa gbére mi bọ̀. Àǹdàlíà ó sàkúndàyà. Ẹ máa gbére mi bọ̀. Ìwọ ọ̀rẹ́ mi ní gúúsù láríwá, ní ìwọ̀ oòrùn, ó yá máa bọ̀ ní orúkọ Jésù. Máa bọ̀ wá ní orúkọ Jésù. Máa bọ̀ wá ní orúkọ Jésù. Máa bọ̀ wá ní orúkọ Jésù. Máa bọ̀ wá. Ire mi máa bọ̀. Ìwọ ire mi máa bọ̀ ní orúkọ Jésù. Ire mi máa bọ̀ o. Mo ní ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀ o. Mo fẹ́ kó gbàdúrà kí Ọlọ́run kó gbé ire ẹ máa bọ̀. Sọ fún Jésù kí ire ẹ kó máa bọ̀ ní ọdún ìṣẹ́. Ire mi tí mo ti ń dóde látijọ́ yìí. Ní orúkọ Jésù, ẹ̀yin ayé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fi ire mi lẹ̀. Mo ní ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀ sá. Ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ láyé mi. Ire mi máa bọ̀ lórúkọ Jésù. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀ sá. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Mo fẹ́ kó kọ́tọ̀kọ̀tọ̀kọ̀. Ire rẹ láti wá lọ́dún yìí ni. Máa bọ̀ o, máa bọ̀ lọ́dọ̀ mi sẹ́. Ire mi máa bọ̀ lórúkọ Jésù. Ire mi máa bọ̀. Óyá, ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ọmọ mi máa bọ̀ sẹ́. Ọkọ mi máa bọ̀ o. Iṣẹ́ mi máa bọ̀ o. Ilé mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀ lórúkọ Jésù. Ire mi máa bọ̀. Mo sọ, ire mi máa bọ̀. Ọ̀ máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀ o. Mo ti dúró. Ire mi máa bọ̀ o. Máa bọ̀, máa bọ̀ láyé mi. Ire mi máa bọ̀. Ó yá. Ire mi máa bọ̀. Yéé. Lórúkọ Jésù. Ire mi máa bọ̀ o.
Ire mi máa bọ̀ sẹ́, máa bọ̀, máa bọ̀ láyé mi o. Ire mi máa bọ̀, mo wí o. Ire mi máa bọ̀, óyá, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, óyá o. Ire mi máa bọ̀, mi gbọ́. Ire mi máa bọ̀ lórúkọ Jésù. Ire mi máa bọ̀, óyá. Ire mi máa bọ̀, óyá o. Ire mi máa bọ̀, óyá. Ire mi máa bọ̀, óyá o. Ire mi máa bọ̀, óyá o. Ire mi máa bọ̀ lọ́dún yìí. Ire mi máa bọ̀ nínú ilé mi o. Ire mi máa bọ̀ nínú ilé rẹ. Ire mi máa bọ̀ lọ́nà rẹ. Ire rẹ kó máa bọ̀, óyá o. Ire rẹ kó máa bọ̀, óyá. Ire rẹ kó máa bọ̀, óyá o. Ire rẹ kó máa bọ̀, óyá o. Ire rẹ kó máa bọ̀, óyá. Ire mi kó máa bọ̀, mi gbọ́. Ire rẹ kó máa bọ̀, óyá o. Ire mi kó máa bọ̀, óyá o. Ire mi kó máa bọ̀, óyá o. Ire mi kó máa bọ̀ o. Ó porúkọ Jésù. Ire wọlé tọ̀ mí wá ní ọdún ìṣẹ́. Ìwọ ire gbogbo ní ọ̀nà gbogbo ní orúkọ Jésù. Ire tí mò ń dóde látijọ́ yìí, ire tó ń gbàdúrà fún, tó jí láàárọ̀, tó jí lọ́sàn-án, tó tún fi àwẹ̀ sí yáyáyá. Ó sọ fún Jésù, Ọlọ́run bàbá, ìwọ ire mi, mo ní kó máa bọ̀ sẹ́. Agbèrèdégbèrè mi wá, amúrewá múre mi wá ní orúkọ Jésù. Ìwọ ire mi ní ọdún yìí, ó yẹ máa bọ̀. Ayé mi gba ire, ayé mi gba ire, ayé mi gba ire. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ire kó máa bọ̀ wá sẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó fi ire fún ayé rẹ. Ó dídán kí ire kó wọlé wá o. Ire ọmọ tó ń fẹ́, ire ọkọ tó ń gbàdúrà fún ní orúkọ Jésù. Ire iṣẹ́ tó dára, ìfọ̀kànbalẹ̀ ọkàn, ìwòsàn. Ó yá, ní orúkọ Jésù. Ìwọ ire mi máa bọ̀ ní orúkọ Jésù. Mo ní máa bọ̀ wá sínú ayé mi o. Rèkàpákòsóńdó òṣìtàyà. Ìwọ ire máa bọ̀. Olúwa gbére kò mí ní orúkọ Jésù. Olúwa gbére kò mí ní orúkọ Jésù. Olúwa gbére mi wá. Olúwa gbére kò mí. Olúwa gbére mi wá. Olúwa gbére kò mí. Bàbá, ìwọ ire dàyídà kùndáyà bàbúṣà. Ìwọ ire wọlé wá o. Agbára bàbá mi kà. Ìwọ ire wọlé tọ̀ mí wá. Ìwọ ire máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Gbàdúrà kiri rẹ kó máa bọ̀. Ó di dandan ká gbére lé ọ lọ́wọ́. Ó dẹ ká fire fún ayé rẹ. Ó di dandan, ó di dandan. Làlíàlà ṣàlípàkùsùtùdì ní orúkọ Jésù. Ìwọ ire máa bọ̀. Ìtú ojú ayé mi parẹ́. Ẹ̀gá ayé mi parẹ́. Ìwọ ire máa bọ̀. Ìdáwọ́dún ayé mi parẹ́. Dálì kùsùndò dálì kàpìtà yàdá. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Tí ire rẹ kó wọlé tọ̀ wá. Ire tó ń dúró dè, ire tó ń wojú Ọlọ́run fún. Ìwọ ire mi máa bọ̀. Ó yẹ gbére mi wá. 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 Ó yẹ gbére mi wá ní orúkọ Jésù. Ẹ gbére mi wá ní orúkọ Jésù. Ẹ gbére mi wá ní orúkọ Jésù. Ẹ gbére mi wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, agbára dín lọ́wọ́, ègún tí ń díre mi lọ́wọ́, gbogbo ọ̀rọ̀ tá a sọ ètí ń gbére mi sá fún mi, gbogbo iṣẹ́ tá a ṣe ètí ń bare mi jẹ́ ní orúkọ Jésù, ètí ọ̀tá ṣe ètí ń bare rẹ jẹ́, tó jẹ́ pé kíre kó dúró, tó jẹ́ kíre kó wọlé wá. Agbára jíǹde lónìí, bàgbà náà jẹ́. Agbára jíǹde lónìí, bàgbà náà jẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà o ní orúkọ Jésù. Orúkọ Jésù, sọ pé kí agbára jíǹde kó gba gbogbo agbára òkùnkùn jẹ́ ètí ń dire mi lọ́wọ́. Agbára jíǹde, agbára jíǹde. Mosondobo shindaba mandeba kotoliba mondobo sundobo shindilibo. Agbára jíǹde o, maliba kotoliba ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń bára èmi jẹ́, gbogbo agbára jíǹde, ó yá dìde sí agbára náà. Mondobo shinda, agbára jíǹde dèsúrú agbára náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Èmi mọ̀ pé, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Ẹni tí pa mí mọ́ kí tó gbé, ẹni tí sùn rárá. Bọ̀tà tilẹ̀ gbógun, bàgbára èṣù dé, mo mọ̀ pé Jésù yóò gbà mí. Èmi mọ̀ pé, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, màmá, ó ń bẹ láàyè. Èmi mọ̀ pé o olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Ẹni tí pa mí mọ́ kí tó gbé, ẹni kì í sùn rárá. Bọ̀tà tilẹ̀ gbógun o, bàgbára èṣù dé, mo máa pé Jésù yóò gbà mí. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé o, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí gbà mí mọ́ kí tó gbé, ẹni tí sùn rárá. Ọ̀tá tilẹ̀ gbogbo, gbàgbára èṣù dé, mo máa pé Jésù yóò gbà mí. Bẹ́ẹ̀ sísọ, mo máa pé Jésù yóò gbà mí láyé. Mo máa Jésù yóò gbà mí nínú ilé mi ó. Mo máa pé Jésù yóò gbà mí. Mo ní kó sọ pẹ̀lú ìgbàgbọ́. Mo máa pé Jésù yóò gbà mí. Mo ní mo mọ́sẹ́. Mo máa pé Jésù yóò gbà mí. Mo ní mi gbọ́sẹ́. Mo máa yé. Mo ní mo mọ̀sẹ́. Mo máa Jésù yóò gbà mí láyé. Mo máa lórúkọ Jésù Jésù. Mo ní lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí. Mo ní lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí láyé. Lórúkọ Jésù. Mo máa pé Jésù. Mo ní mi ìgbọ̀nsẹ̀. Mo ní kó sọ bẹ́ẹ̀. Mo máa gbà mí láyé mi. Mo máa pé Jésù yóò gbà mí ní gbogbo ọ̀nà sẹ́. Mo máa pé Jésù yóò gbà mí. Mo ní ó gbà ọ́. Mo máa pé Jésù yóò gbà mí. Mo ní mi ìgbọ́sẹ̀. Mo máa sọ pẹ̀lú ìgbàgbọ́. Gbà mí lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí láyé. Mo máa pé Jésù yóò gbà mí nínú ayé mi. Mo máa pé Jésù. Mo ní kó bẹ̀ sí sọ. Mo máa pé Jésù. Mo ní kó wí bẹ́ẹ̀ sẹ́. Agbára lọ. Máa pé Jésù. Mo ní lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí. Ó yá màyíyà. Mo máa pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù sẹ́. Mo máa pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù. Mo máa pé Jésù yóò gbà mí. Jésù yóò gbà ọ́. Mo máa pé Jésù yóò gbà mí. Nínú ọdún yìí o. Mo máa pé Jésù yóò gbà mí. Fàyílà. Mo máa pé Jésù yóò gbà mí. Lọ́wọ́ àìní. Mo máa pé Jésù yóò gbà mí. Lọ́wọ́ ìṣòro sẹ́. Mo máa pé Jésù yóò gbà mí. Lọ́wọ́ ẹkún. Mo máa pé Jésù yóò gbà mí. Lọ́wọ́ ayé o. Mo máa Pé Jésù. Mo ní mi ìgbọ́sẹ̀ ó wà yìí lè bá. Ó máa pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù. Ó máa pé Jésù yóò gbà mí. Ó yá. Ó máa pé Jésù yóò gbà mí. Ó gbàdúrà. Olúwa fẹ́ wá gbára rẹ fà mí yọ lọ́dún yìí. Mo fẹ́ jáde. Eléyìí ò tẹ́ mi lọ́rùn o. Eléyìí ò tẹ́ mi. Mo wá síwájú. Mo gbé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn wá síwájú ìwọ Ọlọ́run. Olúwa, mo gbé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn wá síwájú ìwọ Jésù. Kò tẹ́ mi lọ́rùn kí ayé máa fìyà jẹ mí. Ọlọ́run, kò tẹ́ mi lọ́rùn káwọn ọmọ mi mọ̀ ṣe rere. Mo gbé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn wá síwájú ìwọ Ọlọ́run. Lórí ìtẹ́ àánú ìwọ Ọlọ́run. Torí pé ọ̀rẹ́ sọ fún mi pé o kú fún mi. Kí n má máa jìyà ló jìyà. Kí ẹ kójú má bàa tì mí, adójútì ọ̀. Ọlọ́run, mo gbé ẹjọ́ kò tẹ́ mi wá ràn síwájú ìwọ Ọlọ́run. Olúwa gbà mí. Tọmọtọmọ ní ọdún yìí, Olúwa gbà mí. Kò tẹ́ mi lọ́rùn, mo gbé wá síwájú ìwọ Ọlọ́run. Olúwa, mo gbé ẹjọ́ kò tẹ́ mi wá lọ́rùn síwájú ìwọ Ọlọ́run. Kò tẹ́ mi lọ́rùn o. Ríkàpàkálà ìgbàgbọ́ kó dára jù mí lọ. Kò tẹ́ mi lọ́rùn mi sí ìdàkà kí ayé máa kẹ̀gàn mi. Ah, ní orúkọ Jésù, Olúwa gbà mí. Ọlọ́run gbàdúrà kó Olúwa kó gbọ́. Olúwa gbà mí. Ìyáàlì àkúsìkàdà. Olúwa gbà mí. Ọlọ́run gbàdúrà o. Olúwa gbà mí. Jésù gbà mí, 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 gbà mí. Mo gbé síwájú ìwọ Ọlọ́run. Ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Kò tẹ́ mi lọ́rùn kí n máa wọ́ ọmọ ní ìgbà tí ìwọ Ọlọ́run ní ọmọ lọ́wọ́. Kí n máa wọ́ ọkọ nígbà tó ń gbogbo ṣòro fún ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù mo gbé wàtà. Olúwa mú ẹ̀gàn mi kúrò. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ìtìjú. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Olúwa gbà mí lọ́wọ́ ìṣòro. Olúwa gbà mí. Sọ fún Jésù kó gbọ́ wa. Olúwa gbà mí. Kí Ọlọ́run kó jà fún wa. Kí Ọlọ́run kó jà fún wa. Mosombo shindaleba. Rekapakapa sombo shindaleba. Olúwa gbà mí. Àti nà ọ́. Àti ṣá ọlọ́gbẹ́ fún ìwòsàn mi. Gbogbo àgọ́ àìsàn. Ó yẹ gbà ọ́ lọ́lúwa. Ríkàpàkóso. Gbogbo àlejò nínú ara mi. Gbogbo àlejò nínú àgọ́ ara mi. Ní orúkọ Jésù. Gbogbo tó ṣe lòdì nínú àgọ́ ara mi. Gbogbo tó ṣe lòdì ní orúkọ Jésù. Ó yẹ jáde. Ẹ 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 jáde. Gbàdúrà kó jáde nínú ayé rẹ. Mo ní kó gbàdúrà kó jáde nínú ayé rẹ. Mo ní kó gbàdúrà kó jáde nínú ayé rẹ. Mo ní kó gbàdúrà kó jáde nínú ayé rẹ. Mo ní kó gbàdúrà kó jáde nínú ayé rẹ. Ní orúkọ Jésù. Ó yẹ jáde. Ní orúkọ Jésù. Gbogbo kípa ipákípa. Ó yẹ jáde. Gbogbo agbára òkùnkùn. Ó yẹ jáde. Ẹ sọ agbára nù. Lórí ayé mi, lórí àwọn ọmọ mi. Agbára òkùnkùn, ẹ sọ agbára nù. Ní nàlẹ́ àwọn sàkúdà. Ní orúkọ Jésù. Ẹ sọ agbára nù. Ó yẹ sọnù. Ẹ sọnù. Ẹ sọnù. Ní orúkọ Jésù. Lórí ayé mi. Ẹ sọjọba nù. Ní orúkọ Jésù. Gbogbo ìmọ̀ òkùnkùn, ètè òkùnkùn. Ní orúkọ Jésù. Ó yẹ sọjọba nù. Ní orúkọ Jésù. Ó yá, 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 ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ní kó ká pègèdè. Ó ní ká gbàdúrà ní. Ó ní ká gbàdúrà ní. Ó ní ká bá sì gbàdúrà, àdúrà ó gbà. Ó ní ká bá ké pè òun ó dáhùn. Ó sọ fún Jésù. Ó lóun àdúrà mi tó gbà. Àdúrà mi tó gbà. Òun wí ní àdúrà mi lórúkọ Jésù kó wọlé àṣẹ Olódùmarè lọ. Olúwa fi àmì ṣàdúrà mi. Ọmọ náà ó gbàdúrà, àdúrà mi tó gbà. Ọlọ́run, àdúrà mi tó gbà. Fetí sí ohùn ẹ̀bẹ̀ mi, Ọlọ́run alààyè. Gbọ́ ohùn ẹ̀kan mi. Gbọ́ ohùn ẹkún mi. Má ṣe farapamọ́ jẹ mí níyà bàbá. Ó sọ fún Jésù. Ọlọ́run, àdúrà mi tó gbà. Àdúrà mi tó gbà. Ọlọ́run gbàdúrà kí àdúrà rẹ kó gbà ní ọdún yìí. Àdúrà mi tó gbà ní ọdún yìí.
Àdúrà mi yóò gbà. Àdúrà mi yóò gbà. Gbàdúrà ká àdúrà rẹ kó gbà. Kọ́lọ́ kó ṣe àmì sí àdúrà rẹ. Àdúrà mi yóò gbà. Ọba tó pọ̀ nípa tó àwọn gbọ́ àdúrà mi. Ọba tó pọ̀ nípa àti agbára gbọ́ àdúrà mi. Ọba tó lè so ń gbogbo ní owó. Olúwa fi àṣẹ sí àdúrà mi. Ìwọ àdúrà mi ó yá gbà. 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 Àdúrà tí mò ń béèrè lórí ayé mi yóò gbà. Ọmọ Ọlọ́run, ohun tó ń béèrè ìbéèrè rẹ yóò wá sí ìmúṣẹ. Ọlọ́run, gbọ́ ẹkún mi lónìí. Gbọ́ àdúrà mi. Olúwa gbọ́. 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 Àdúrà mi, Olúwa gbọ́. Ní orúkọ Jésù. Olúwa gbọ́. Àdúrà mi, Olúwa gbọ́. Ní orúkọ Jésù. Àdúrà mi gbọ́. Ó yá gbọ́. Bàbá gbọ́. Bàbá gbọ́. Dáhùn bàbá. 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 Ọlọ́run, gbàdúrà. Àdúrà yóò gbà. Yóò gbà lórí ọmọ. Yóò gbà lórí iṣẹ́. Ní orúkọ Jésù. Àdúrà mi yóò gbà. Ọlọ́run, gbàdúrà káàdúrà rẹ kó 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 gbà. Kọ́lọ́n kó fi àṣẹ sí sínú àdúrà rẹ. Olúwa fàṣẹ sí. Olúwa fàṣẹ sí. Olúwa fàṣẹ sí. Olúwa fàṣẹ sí. Ohun tí mo béèrè, Olúwa fàṣẹ sí. Ohun tí mo wí, Olúwa fàṣẹ sí. Ohun tí mo sọ, Olúwa fàṣẹ sí. Gbàdúrà kí Ọlọ́run kó fi àṣẹ sí. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fi àṣẹ sí ìbéèrè rẹ. Ní orúkọ Jésù, Olúwa fi àṣẹ sí ìbéèrè mi. Olúwa fi àṣẹ sí ìbéèrè mi. Olúwa fi àṣẹ sí ìbéèrè mi. Olúwa fàṣẹ sí ìbéèrè mi. Olúwa fàṣẹ sí ìbéèrè mi. Olúwa fàṣẹ sí ìbéèrè mi. Gbàdúrà kí Ọlọ́run kó fa àṣẹ sí. Gbàdúrà kí Ọlọ́run kó fi àṣẹ sí. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fi àṣẹ sí ìbéèrè rẹ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ìrìn àjò tí mo bẹ̀rẹ̀ náà dùn yìí tó já sí àṣeyọrí àti àṣepé. January ní bẹ̀rẹ̀, December ní parí rẹ̀. Ìrìn àjò nínú láti January yìí sí December, Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí ire ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ kó bá mi yọ̀, ayé kó kí mi kú oríire o. Ayé kó kí mi kú oríire náà ọdún yìí. Láti inú oṣù sí December, Ọlọ́run, ayé kó kí mi kú oríire. Ayé kó kí ayé mi kú oríire. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbàdúrà ní orúkọ Jésù. Jọ̀ọ́ kí mi kú oríire. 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 Ní orúkọ Jésù. Nínú ọdún yìí bàbá, jọ̀ọ́ kí mi kú oríire. Nínú ọdún yìí bàbá, jọ̀ọ́ kí mi kú oríire. Nínú ọdún yìí bàbá, jọ̀ọ́ kí mi kú oríire. Nínú ọdún yìí bàbá, jọ̀ọ́ kí mi kú oríire. Nínú ọdún yìí bàbá, ní orúkọ Jésù, igbe ayọ̀ yóò sọnù ilé mi. Igbe ìbùkún yóò sọnù ilé mi. Igbe àṣeyọrí yóò sọnù ilé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayé kó kí ọ kú oríire. Ayé kó kí ọ kú oríire. Ayé kó kí ọ kú oríire. Mo gbàdúrà ká kí ọ. Mo gbàdúrà ká kí ọ. Mo gbàdúrà ká kí ọ. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ dayọ̀. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Gbàdúà ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ mi yóò dayọ̀ o. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Ọ̀rọ̀ mi yóò dayọ̀ o. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi, nítorí o ti bólúwa sọ. Ọ̀rọ̀ mi yóò dayọ̀ o. Mo ní ọ̀rọ̀ mi yóò dayọ̀. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Nítorí mo ti bá Olúwa sọ o. Ní o. Mo nítorí mo ti bólúwa sọ o.
Ó ní bàbá bá mi ṣẹ́gun o. Bàbá bá mi ṣẹ́gun o. Ọ̀tá olùdènà alẹ́ ní máa dẹ̀yìn. Bàbá bá mi ṣẹ́gun. Ọ̀tá olùdènà alẹ́ ní máa dẹ̀yìn. Bá mi ṣẹ́gun o. Ọ̀tá olùdènà alẹ́ ní máa dẹ̀yìn o. Lórúkọ Jésù. Ọ̀tá olùdènà alẹ́ ní máa dẹ̀yìn sá. Ọ̀tá olùdènà alẹ́ ní máa dẹ̀yìn sá. Ṣẹ́gun o. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Lórúkọ Jésù, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Nítorí mo ti bólúwa sọ o. Nítorí mo ti bólúwa sọ o. Nítorí mo ti bólúwa sọ o. Lórúkọ Jésù. Nítorí o ti bólúwa sọ. Sọ pẹ̀lú gbàgbọ́. Torí o ti bólúwa sọ. Nítorí mo ti bólúwa sọ o. Nítorí mo ti bólúwa sọ. Nítorí mo ti bólúwa sọ. Bàbá bá mi ṣẹ́gun o. Bàbá bá mi ṣẹ́gun o. Ọ̀tá olùdènà lé ní máa dẹ̀yìn. Ọ̀tá olùdènà lé ní máa dẹ̀yìn sá. Ọ̀tá olùdènà lé ní máa dẹ̀yìn o. Ọ̀tá olùdènà lé ní máa dẹ̀yìn sẹ́. Ó gbàdúrà pé tó ọ̀rọ̀ tí mo gbọ́ sọ lónìí pé kí ìyanu kó ṣẹlẹ̀. Olúwa mú wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tí mo gbọ́ sọ pé kójúmọ́ tì mí, Olúwa mú wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tí mo gbọ́ sọ káyé má kẹ̀gàn mi sẹ́, Olúwa mú wá sí ìmúṣẹ. Ọlọ́run bẹ̀ sí gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tí mo gbọ́ sọ pé kójúmọ́ tì mí, Olúwa mú wá sí ìmúṣẹ. Ìmúṣẹ kó dé bá ọ̀rọ̀ mi. Ìmúṣẹ kó dé bá àdúrà mi. Ìmúṣẹ kó dé bá ọ̀rọ̀ mi. Ìmúṣẹ kó dé bá àdúrà mi. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ìmúṣẹ kó dé bá ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ, tí mo bọ́ ọ sọ pé kò ṣèyanu sẹ́. Ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ pé kò nu agbára. Ọ̀rọ̀ tí mo sọ bẹ́ẹ̀ ọ sọ pé kí ọ̀nà kó là fún mi. Ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ pé kójúmọ́ tì mí bàbá. Ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ pé kí ìyanu kó bú jáde. Màlíbà kú sùdùbà ní orúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Olúwa dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn. Bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó dá ọ lóhùn. Olúwa dá mi lóhùn, Olúwa dá mi lóhùn. Sọ pé agbára àjíǹde kó dá ọ lóhùn. Sọ pé Jésù kó dá ọ lóhùn. Jésù dá mi lóhùn. Má jẹ́ n wí lásán, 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 má jẹ́ n wí lásán bàbá, má jẹ́ n sọ lásán ní orúkọ Jésù. Bàbá, má jẹ́ n wí lásán, má jẹ́ n sọ lásán ní orúkọ Jésù. Má jẹ́ n wí lásán, má jẹ́ n sọ lásán. Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Ṣe bẹ́ẹ̀ bàbá ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ Ọlọ́run, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Gbogbo ọ̀tọ́ bá sọ nínú ọdún inú ayé rẹ̀, gbogbo ọ̀tọ́ bá sọ lórí ọmọ rẹ̀ nínú ọdún yìí, gbogbo ọ̀tọ́ bá sọ nínú ilé rẹ̀, sọ kí Jésù kó ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀, bàbá ṣe bẹ́ẹ̀ nínú ayé mi, ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa dá mi lóhùn, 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 Olúwa dá mi lóhùn. Bẹ̀rẹ̀ sí gbàdúrà kí Ọlọ́run kó dá ọ lóhùn. Gbàdúrà kí Ọlọ́run kó dá ọ lóhùn. Gbàdúrà kí Jésù kó ṣe bẹ́ẹ̀. Ó yá bàbá ṣe, ó yá bàbá ṣe, ó yá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá bàbá ṣe, ó yá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá bàbá ṣe, ó yá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá bàbá dá mi lóhùn. Gbàdúrà kí Ọlọ́run kó dáhùn. Ó dandan ni ní orúkọ Jésù. Ó dandan ni ní orúkọ Jésù. Ó dandan ni ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe, kí Ọlọ́run kó ṣe ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, mú mi kọjá lọ sínú ògo mi, ògo tá a ṣètò fún mi. Ọlọ́run ò dá ọ ní yẹ̀yẹ́. Ọlọ́run, Olúwa o, ò dá mi má bànújẹ́ o. Olúwa ò dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Ó gbàdúrà ní orúkọ Jésù Kristi, jẹ́ ń wọnú ògo lọ, jẹ́ ń wọnú ògo mi lọ́nà ọdún ìṣẹ́. Ògo tó o ṣètò láti ìbẹ̀rẹ̀ ayé wa fún ayé mi, ò dá mi mọ́ yà. Ọlọ́run ò dá ẹ mọ́ tìjú, Ọlọ́run ò dá ẹ mẹ́gàn. Ní orúkọ Jésù, ó yá, fà mí yọ. Ibi tí ayé ti ṣèkà fún mi, ibi tí ọ̀tá ti ṣèkà fún mi, ní orúkọ Jésù, ibi tí èṣù ṣèkà fún mi, ó yá, fà mí yọ. Ó yá, bẹ̀rẹ̀ sí gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó fọ̀ ọ́ yọ. Olúwa fà mí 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 yọ. Kíákíá fà mí yọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lágbo ẹ̀gàn, ó yá, fà mí yọ. Lágbo ìtìjú, ó yá, fà mí yọ. Lágbo àṣetì, ó yá, fà mí yọ ní orúkọ Jésù. Ó yá, àìní, ó yá, fà mí yọ. Sọ fún Jésù, àìsàn kọ́lọ́run kó fà ọ́ yọ. Olúwa fà mí yọ níbi tí èṣù ṣìkà fún ọ ní orúkọ Jésù. Bàbá, fọwọ́ agbára fà mí jáde bẹ́ẹ̀. Fi ọwọ́ agbára rẹ fà mí jáde bẹ́ẹ̀. Fi ọwọ́ agbára rẹ fà mí jáde bẹ́ẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà o, kí Ọlọ́run kó fi ọwọ́ agbára rẹ kó fi fà ọ́ jáde. Olúwa fà mí jáde. Olúwa fà mí jáde. Olúwa fà mí jáde. Olúwa fà mí jáde ní orúkọ Jésù. Bàbá, fà mí jáde. Ó yá, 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 fà mí jáde. Mú mi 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 jáde ní orúkọ Jésù. Mú mi jáde. Ó yá, mú mi jáde ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí gbàdúrà kọ́lọ́run kó fọ̀ jáde, kó fọ̀ ògo rẹ jáde níbikíbi tá a bá gbé sí, nínú omi ni, nínú ilẹ̀ ni, lójú òfurufú ni, ní orúkọ Jésù, nínú atẹ́gùn ni, ní orúkọ Jésù. Ó yá, fà jáde. Bàbá, ó yá, fà jáde. Ó yá, bàbá, ó yá, fà jáde ní orúkọ Jésù. Ó yá, fà jáde. Ọlọ́run ọ̀run, fà jáde. Ọlọ́run ọ̀run, fà jáde. Ọlọ́run ọ̀run, fà jáde. Ọlọ́run ọ̀run, fà jáde. Ó yá, Olúwa, fà jáde. Gbàdúrà kọ́lọ́run kó fògo rẹ jáde. Ó yá, fà jáde. Ọlọ́run ìgbàlá, fà jáde ní ọdún yìí. Ó yá, fà jáde ní gbogbo ọ̀nà mi. Ó yá, fà jáde ní orúkọ Jésù. Fà jáde ní orúkọ Jésù. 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 Fà jáde. Mbakapo sotoliaba. Maribabo sungo shiteliba. Maribabo soko potolia. Maribabo sonko potolibo. Ó yá, fà jáde. Ó yá, fà mí jáde. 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 Ó yá, fà mí jáde. Ó yá, fà mí jáde. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo ibi tí n bá ti náwó sí látòdì lọ, gbogbo tí n bá fẹ́ fà sínú ayé mi, ire jẹ́wọ́ mi kó tó. Gbogbo ohun tí n bá fẹ́ fà sínú ayé, ọ̀pọ̀lọpọ̀ yóò gbé ìgbésẹ̀ láti ṣàṣeyọrí, ṣùgbọ́n wọ́n pé mo dẹ̀ try títí títí tí o, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó. Ó sọ fún Jésù, gbogbo ire tó bá fà nínú ọdún, ọwọ́ mi jó tó. Gbogbo ire tí n bá ti fà nínú ọdún yìí, ọwọ́ mi jó tó. Gbogbo ire tí n bá nawọ́ sínú ọdún yìí, ọwọ́ mi jó tó. Gbogbo ire tó bá nawọ́ sínú ọdún yìí, ọwọ́ rẹ jó tó. Ọmọlọ́run, bẹ̀ sí gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo tí n bá nawọ́ sínú ọdún yìí, ọwọ́ mi jó tó. Ọwọ́ mi jó bá. Ire ọmọ ọwọ́ mi jó bá. Irinṣẹ́ ọwọ́ rẹ kó bá. Ire àlàáfíà ọwọ́ rẹ kó bá. Gbogbo tó bá nawọ́ sínú ọdún yìí, ọwọ́ rẹ jó tó. Àní gé ọwọ́ rẹ kúrú mọ́. Sátánì ò ní gé ọwọ́ rẹ kúrú mọ́. Ní orúkọ Jésù, ayé ò ní gé ọwọ́ rẹ kúrú mọ́. Ní orúkọ Jésù, gbogbo tó bá nawọ́ sísẹ́, ọwọ́ rẹ jó bá. Ní orúkọ Jésù, ire òjò, ire òwúrọ̀, ní orúkọ Jésù, tó bá nawọ́ sí ire gbogbo ní gbogbo ọ̀nà gbogbo, ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́ rẹ, nínú ilé rẹ ni, ní orúkọ Jésù, ire tí ọkàn rẹ fẹ́ tó bá nawọ́ sí ní ọdún yìí, ọwọ́ jó bá. Agbára jíǹde kó tì ọ́ lẹ́yìn. Agbára jíǹde kó tì ọ́ lẹ́yìn. Bàbá kó tì ọ́ lẹ́yìn. Ó dà ó sà. Olúwa tì wọ́n lẹ́yìn. Olúwa tì wọ́n lẹ́yìn. Mùsòtò lígàbà. Olúwa tì wọ́n lẹ́yìn.
Olúwa tì wọ́n lẹ́yìn. Olúwa tì wọ́n lẹ́yìn. Olúwa tì wọ́n lẹ́yìn. Olúwa tì mí lẹ́yìn. Olúwa tì mí lẹ́yìn. Ire mi jó tó. Ọwọ́ mi jó tó rè mi. Ọwọ́ mi jó tó rè mi. Ọwọ́ mi jó tó rè mi. Ní orúkọ Jésù. Ọwọ́ mi jó tó rè mi. Ọwọ́ mi jó tó rè mi. Ní orúkọ Jésù. Ọwọ́ mi jó tó rè mi. Ní orúkọ Jésù. Ọwọ́ mi jó tó rè mi. Àwọn Ọlọ́run gbàdúrà. Gbàdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà, sọ fún Ọlọ́run, ìbòjú tá a fi bo ayé mi, ètí olóore mi ò fi rí mi, Olúwa ṣí kúrò. Á gbàdúrà ní ìgbà mẹ́ta. Olúwa ṣí kúrò ní ọdún yìí. Ìbòjú táyé fi bo ayé rẹ, ètí olóore ò fi rí ọ, tí ò fi wo ọ̀dọ̀ rẹ, nǹkan bẹ́ẹ̀ ń bí o, ó yẹ kí n ṣẹ́ ní lóore. Ní orúkọ ìbòjú náà, ó yá ṣí, ó yá ṣí dànù, ó yá ṣí. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà ní orúkọ Jésù. Ìbòjú tá a fi bo ayé mi, ní orúkọ Jésù, tó rò mí fúrí mi, ní orúkọ Jésù, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí. Ìbòjú àṣetì ní orúkọ Jésù, ẹ̀gàn, ìṣòro ní orúkọ Jésù, Olúwa ṣí. Ọmọ Ọlọ́run gbàdúrà, ìbòjú tá a fi bo ayé mi, bàbá ó yá ṣí, bàbá ó yá ṣí, bàbá ó yá ṣí ní orúkọ Jésù. Ó yá ṣí. Sọ fún Ọlọ́run kó ṣí lónìí. Sọ fún Ọlọ́run kó ṣí lónìí. Ìbòjú tá a fi bo ayé mi, tá a fi bo ilé mi, tí ò jẹ́ kí ire kó wọlé wá, Ọlọ́run ọ̀run o, ó yá ṣí dànù, ó yá ṣí dànù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Ọlọ́run ṣí ìbòjú náà kúrò, ètí ayé ò fi rí mi, ètí ayé ò fi rí ire mi, ètí ayé ò fi mọ ọ̀nà mi. Bàbá ó yá ṣí. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìbòjú tá a fi bo ayé mi, ní orúkọ Jésù, èyí tá a fi bo ọ̀nà mi, ní orúkọ Jésù, ó yá ṣí nínú ọdún yìí, ó yá ṣí ní orúkọ Jésù, ó yá ṣí. Gbàdúrà kí Ọlọ́run kó ṣí dànù ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá ṣí ní orúkọ Jésù. Gbàdúrà, ìbòjú náà ó yá ṣí dànù. Sọlọ́run kọ́ Ọlọ́run kó ṣí ìbòjú tàbí bò ọ́ délé rẹ̀ ní orúkọ Jésù, ó yá ṣí. Ọlọ́run ṣí lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Bàbá, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Bàbá, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ẹbí ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá mi nínú ayé mi ò bàbá. Bàbá, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ẹbí ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Ọmọ náà sọ fún Ọlọ́run, gbogbo ìbòjú tàbí bu ayé mi, Ọlọ́run ọ̀hún yábẹ̀ ṣíṣí dànù. Gbogbo ìbòjú tàbí bu ilé mi tí rí òfin wọbẹ̀ wá, Olúwa ṣí dànù. Olúwa ṣí ìbòjú kúrò, ìbòjú àṣetì táyé òfin rí ọ, ètò olóore fi ń jìnnà. Ní orúkọ Jésù, ìbòjú tàbí bu ayé tó sọ ẹ́ di aláìmọ̀ṣe, ní orúkọ Jésù, ó yá ṣí dànù. Ọmọ Ọlọ́run gbàdúrà ó, orúkọ Jésù, ó yá ṣí. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí ìbòjú náà kúrò. Olúwa ṣí, Olúwa ṣí ìbòjú àṣetì kúrò ní ayé mi, ìbòjú ẹ̀gàn, Olúwa ṣí. Ìtìjú gbogbo, Olúwa ṣí.
Nínú ayé mi, Olúwa ṣí. Nínú ọ̀nà mi, Olúwa ṣí. Bàbá ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bèrè ohun tó fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Sọ ohun tí Jésù fẹ́ kó ṣe fún ọ. Sọ ohun tó fẹ́ kí Jésù ṣe. Sọ ohun tó fẹ́ kí Jésù ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbàdúà, gbàdúà kó bọ́ Ọlọ́run sọ ohun tó fẹ́ kí Jésù ṣe. Ó yá, gbàdúà, sọ fún Ọlọ́run. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúà kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ pátápátá. Kọ́lọ́run kó ṣe àṣepé nínú ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Gbọ́lé handkerchief yẹn. Sọ pé Olúwa gbé ọwọ́ agbára lé. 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 Sọ pé Ọlọ́run kó gbé ọwọ́ agbára lé ọ lórí. Olúwa lò fún ìyanu ńlá. Olúwa gbé ọwọ́ agbára lé. Olúwa lò fún ògo ńlá. Gbọ́ ọwọ́ agbára lé. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Bàbá, mo gbé omi ìṣímọ́. Agbára ìwòsàn kó wọnú omi náà lọ. Ìmúradá ní orúkọ Jésù kó wọnú omi lọ. Ó sàn. Gbogbo àlejò àgọ́ ara ní orúkọ Jésù ó yẹ jáde. Ìbẹ̀rù kó mú wọn kó jáde. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká nígbà pé àdúrà wa tẹ̀síwájú lédè òyìnbó láago 12, aago 12 ti Eastern Time. Ọlọ́run á ràn án lọ́wọ́, àdúrà á sì gbà. Ọmọ ìgbàlà, ẹ ká ní ìgbàgbọ́ pé ohun tá a bá ti bọ́ Ọlọ́run sọ, yóò sì gbọ́, yóò sì ṣe. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ẹ jẹ́ ká gbàgbọ́ nínú àdúrà wa pé àwọn tí mo ti bọ́ Ọlọ́run sọ, tó báyà ti sọ̀rọ̀, fi yòókù lẹ̀ fún Jésù, òun ló máa yanjú ẹ̀. Ìwọ ṣáà sọ fún ni, òun yóò yanjú rẹ̀. Àdúrà yóò gbà. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run kó bọ́ ọ gbé lónìí, kọ́lọ́run kó fi àmì sínú ayé rẹ, àmì fún ohun rẹ, àmì fún ayọ̀, gbogbo ẹ̀gàn kó kúrò, kójú má jẹ́ ṣì ọ́, kọ́lọ́run kó gbé ọwọ́ rẹ sókè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.